Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kìíní oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti padà pa àṣẹ báyìí fáwọn ẹ̀ṣọ́ elétò ààbò èyí tó wà lẹ́yìn odi ìlú láti tètè dí odi ìlú gágágá kí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá má ṣe láǹfààní láti wọ orílẹ̀-èdè Nàìjíríà o. Gómìnà ìpínlẹ̀ Kaduna ìyẹn El-Rufai ti padà ná owó tó tó 255 bílíọ̀nù náírà níye dípò owó tó tó 310 bílíọ̀nù náírà fún owó ìṣúná ọdún 2022. Emir ti ìlú Dutse ìyẹn Nuhu Sanusi ẹlẹ́ẹ̀kejì ti padà jọlọ́run nípè o. Àwọn tí ó jẹ́ OPC ló ti bẹ̀ sí nàka àléébù sí báyìí wípé ni wọ́n ṣe ni wọ́n ṣàdédé lọ́lù òṣìṣẹ́ iléeṣẹ́ búrẹ́dì kan bẹ́ẹ̀ tí wọ́n lù ú lálùbọ́lẹ̀ tí ìyẹn sì ń béèrè fún owó ọgbà mábìínú o. Àwọn Fúlàní darandaran kan ni wọ́n ti ṣàdédé gba ẹ̀mí lẹ́nu ọ̀gá àgbà ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Benue. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Remo Stars ìyẹn Ògúnmọ́dédé ti pé ikọ̀ àwọn ò bẹ̀rù ikọ̀ tí a mọ̀ sí Enyimba nínú ìdíje NPFL èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí yóò sì wáyé lónìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti padà pa àṣẹ fún àwọn òṣìṣẹ́ elétò ààbò èyí tó wà lẹ́yìn odi orílẹ̀-èdè Nàìjíríà láti tètè dí orílẹ̀-èdè Nàìjíríà kún gágágá kí àwọn kọ̀rọ̀wọ̀sí ẹ̀dá kó má ṣe láǹfààní láti wọ orílẹ̀-èdè Nàìjíríà wá. Ààrẹ Buhari ní ìgbà tó ń pàṣẹ náà ló pé èyí ló pọn dandan kó rí wípé ètò ààbò wà nílẹ̀ yìí látàrí ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́dún tá a wà yìí o. Ààrẹ Buhari ló padà pa àṣẹ náà látọwọ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú abẹ́lé nílẹ̀ yìí ìyẹn Rauf Arẹ́gbẹ́ṣọlá, lẹ́yìn tí ìwé ọ̀hún jáde látọwọ́ ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún iléeṣẹ́ ọ̀hún yẹn Ṣọlá Fásúrè, wípé ó pọn dandan báyìí láti tètè dí àwọn ojúnà tó ń ti àwọn ẹnubodè pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí wàhálà ìgbésùmọ̀mí àtàwọn nǹkan míì èyí tó wà nílẹ̀ o. Ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari ló pé èyí ló pọn dandan látàrí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ó pé òun fẹ́ kí ètò ìdìbò ọ̀hún wáyé láìsí wàhálà tàbí ìdààmú lọ́wọ́ àwọn kọ̀rọ̀ sí ẹ̀dá èyí tí ń gba ẹnubodè orílẹ̀-èdè Nàìjíríà wọlé lọ́nà tí ò tọ́. Ó pé kí ètò ìdìbò ọ̀hún tó wáyé tó ń ti bẹ́yìn tí ètò ìdìbò ọ̀hún bá wáyé tán kí ẹnubodè orílẹ̀-èdè Nàìjíríà kó wà ní dídì mọ́lẹ̀ dáadáa kí àwọn kọ̀rọ̀ sí ẹ̀dá má ṣe láǹfààní láti wọlé ìwà o. Gómìnà fún ìpínlẹ̀ Kaduna ìyẹn gómìnà Nasir El-Rufai ti padà ná owó tó tó 254 náírà níye bílíọ̀nù lórí owó ètò ìṣúná ti ìpínlẹ̀ náà lọ́dún 2022 dípò owó tá a mọ̀ sí 309 bílíọ̀nù náírà ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n pé owó náà gan ni ó ń ṣojú owó èyí tí ó tó pàṣẹ́ǹtì bíi 82 níye lọ́dún 2022 lẹ́yìn tí wọ́n fi ṣe àwọn nǹkan ní ìpínlẹ̀ náà. Wọ́n pé owó èyí tó wá padà wá ń kù ńbẹ̀ ló padà ń tó bílíọ̀nù 55 náírà, ìyẹn owó èyí tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún kọ̀ láti fún owó kan lẹ́yìn ìgbà tí wọ́n ti ná owó púpọ̀ púpọ̀ sẹ́yìn o. Wọ́n pe owó ọ̀hún èyí tí wọ́n ná ni wọ́n ṣe àfihàn rẹ̀ lánàá lọ́jọ́ Tuesday lórí ìkànnì ayélujára èyí tí ó jẹ́ ti ìpínlẹ̀ náà wípé dípò kí wọ́n yọ ná owó tó tó 300 bílíọ̀nù náírà ní ìpínlẹ̀ náà ti padà ná owó tó tó 255 náírà o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé owó tí a mọ̀ sí 155 náírà Ló jẹ́ pé wọ́n ná sórí àwọn iṣẹ́ àkànṣe kan ní ìpínlẹ̀ náà pẹ̀lú àwọn owó míì bákan náà láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ àkànṣe ní ìpínlẹ̀ Kaduna lọ́dún 2022. Emir ti ìlú Dutse ló ti padà ń jọlọ́run nípè báyìí ní ìpínlẹ̀ Jigawa, ẹni tí a mọ̀ sí Nuhu Mohammed Sanusi ẹlẹ́ẹ̀kejì. A gbọ́ wípé ọba àlàyé náà èyí tó wà lápá àríwá nílẹ̀ yìí ni ó tún jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí ní ti ní ifáfitì èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Sokoto lẹ́yìn ìgbà tó ṣe àìsàn ráńpẹ́ o. A gbọ́ pé emir ọ̀hún ni ó jẹ́ wípé ó ti padà wá jọ́lọ́run nípè lẹ́yìn àìsàn ráńpẹ́ ńbẹ̀. Ẹni tí ń ṣe gómìnà èyí tó wà ní ìpínlẹ̀ Jigawa náà, ìyẹn gómìnà Mohammed Badaru, ló ti ń padà wá ń fi àìfìdùnnú rẹ̀ lórí ikú náà, bẹ́ẹ̀ tó ti padà fi ìròyìn ránṣẹ́ sí àwọn ẹbí náà wípé wọ́n kú àtẹ̀mọ́ra tóun tí wọ́n sì kú afárafẹ́rakù ẹni rẹ̀ èyí tó lọ ní ìlú náà. Ẹni tí ń ṣe gómìnà tí a mọ̀ sí Mohammed Badaru ló ń padà wọ́n pé ẹni tí ń ṣe emir náà ló ti ṣiṣẹ́ rí pé ìdàgbàsókè ló wáyé ní ìlú náà. Ó pé emir tí a mọ̀ sí emir náà ló jẹ́ pé ó ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti pé kò sí ìdààmú tàbí ìjà pátápátá ní àwọn ìlú èyí tó jọba lé lórí àti ìpínlẹ̀ Jigawa pátápátá o. Ẹnìkan léyìí tí ó jẹ́ òṣìṣẹ́ ní iléeṣẹ́ búrẹ́dì kan ló ti bẹ̀rẹ̀ sí nàka lébù sí àwọn àjọ OPC wípé níṣe ni wọ́n nà òun lálùbami lọ́nà tí ò tọ́. Ó sì bẹ̀rẹ̀ sí ní béèrè fún owó èyí tí owó tó jẹ́ owó gbà má bínú ń bẹ̀ o. A gbọ́ wípé òǹtọ̀hún tí ò ju ọmọ ọdún 22 lọ tí a mọ̀ sí David Sani ló bẹ̀rẹ̀ sí ní béèrè fún owó náà lọ́wọ́ àjọ tí a mọ̀ sí Oòduà People's Congress, ìyẹn owó tó tó mílíọ̀nù 308 náírà, wípé ní owó náà ni wọ́n jí ní ilé iṣẹ́ náà, àmọ́ tí wọ́n sì padà wá gbóhùn náà òun wípé òun gan lòun jí owó náà o. Wọ́n pé ilé iṣẹ́ ọjà náà òun gan ló wà ní Owódé Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn ìgbà tí àwọn kan ṣàdédé wọ inú ọjà náà ní dédé ọwọ́ aago 1 òru tí di aago 5 níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí owó ọ̀hún kó. Wọ́n pé èyí ló wáyé ní ọjọ́ kẹjọ oṣù kínní ọdún tí a wà yìí ní ìgbà tó lè kàn ṣàdédé ya wọ inú ọjà náà ní dédé aago 1 tó sì kúrò ńbẹ̀ láago 5. Wọ́n pé ní ìgbà tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa wo ẹ̀rọ ìkálẹ̀, wọ́n rí pé ojú ń tọ̀hún ní hàn, àmọ́ wọ́n ṣe àkíyèsí pé aago 1 ló ń tọ̀hún wọbẹ̀ tó sì kúrò ńbẹ̀ láago 5. Wọ́n pé ní àkókò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wo fọ́nrán náà ló ṣe àkíyèsí wípé ẹni tí ń ṣe òṣìṣẹ́ èyí tí ó ń ṣọ́ ibẹ̀ ló yẹ pé ìyẹn ṣàdédé sùn títí wàhálà ọ̀hún fi bẹ̀rẹ̀ tó sì fi parí o. Onítọ̀hún tí a wá mọ̀ sí Sunny David náà ló ń pé níṣe ni àjọ tí a mọ̀ sí OPC lọ́ṣàdéwá gbóhùn dédé aago 7 lọ́jọ́ Tuesday, yẹn ní ọjọ́ kẹwàá oṣù kínní, tó sì bẹ̀rẹ̀ sí ní bèrè ọ̀rọ̀ lọ́wọ́ òun wípé kí lòun mọ̀ ń pa rẹ̀. Ó pé àkókò yìí ni adarí fún àwọn OPC náà tí a mọ̀ sí orí adé ló bẹ̀rẹ̀ sí ń lò òun, bẹ́ẹ̀ sì rèé tó fi iná sí òun lára tó sì bẹ̀rẹ̀ sí fi náà jó òun. Ó pé lọ́ọ́lọ́ wípé òun wà nínú ìrora, bẹ́ẹ̀ sì wọ́n gbé àdá láti fi bẹ́ òun lórí bákan náà. Ó pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà wá mọ̀ wípé òun ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ náà. Ó pé àmọ́ wípé lọ́ọ́lọ́ báyìí òun ti padà sá kúrò ní ilé òun lẹ́yìn ìgbà tí àwọn OPC ọ̀hún tún wá sílé òun láti wá ṣe ìkọlù sóun lẹ́lẹ́kejì. Ó pé ọ̀dọ̀ àwọn ẹbí òun lòun padà wá ń sá lọ, àmọ́ àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ tó ń ti adarí ní ilé iṣẹ́ náà ló ń padà wá ń pé àwọn ò tètè mọ̀ wípé àjọ OPC náà ni wọ́n yóò wu ìwà ìkà èyí tó pọ̀ fún arákùnrin tí a mọ̀ sí Sunny David náà. Wọ́n pé àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ṣetán láti fún lówó èyí tó pọ̀ púpọ̀. Wọ́n pé àwọn tí kò fún ní owó tí a mọ̀ sí 200,000 náírà níye, àmọ́ àwọn ṣetán láti fún lówó tó pọ̀ púpọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n pé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ náà, ìyẹn Ọ̀pálọ́lá Yẹmisí, ló pé òun ò tí ì gbọ́ nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀ náà. Àmọ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ OPC, ìyẹn Dèjì Aládéṣàwẹ́ náà ti pé òun ṣetán láti bẹ̀rẹ̀ sí ní wo ìdí ọ̀rọ̀ náà, òun yóò sì bá wọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ọ̀rẹ̀yìn. Àwọn tó jẹ́ Fúlàní darandaran kan ti padà gba ẹ̀mí lẹ́nu ọ̀gá àgbà ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Benue. Wọ́n pé ìṣẹ̀lẹ̀ kan ti wáyé lẹ́yìn ìgbà tí àwọn àtìláàwí tí ó jẹ́ Fúlàní darandaran ti padà gba ẹ̀mí lẹ́nu DPO ọlọ́pàá kan èyí tó wà lágbègbè kan tí a mọ̀ sí Naka, èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gwa ní ìpínlẹ̀ Benue. Wọ́n pé ọlọ́pàá náà la mọ̀ sí Mahmood Abubakar léyìí tó jẹ́ DPO fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ ní ìpínlẹ̀ Benue o. Wọ́n pé Abubakar ló ṣàdédé gbàròyìn kan wípé àwọn àtìláwí ti dí ojúnà tá a mọ̀ sí Naka Makurdi níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dá àwọn ọlọ́kọ̀ dúró ń bẹ̀, tó sì ti kó àwọn èèyàn dání bẹ̀, tó sì kọ̀ láti fi wọ́n lẹ̀ o. Wọ́n pé àkókò yìí lọ̀gá ọlọ́pàá náà ṣàdékò àwọn ọlọ́pàá yòókù sòdí tí wọ́n sì lọ sí agbègbè náà èyí tí a mọ̀ sí Anka Adokanaka tí ètò wà ní Makurdi. Wọ́n pé ojúnà yìí ló jẹ́ ti ojúnà ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ ẹ̀ tí ní yìnbọn sókè sódò pẹ̀lú àwọn bẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá yẹn Anene Catherine ló padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé lọ́jọ́ Tuesday ní dédé ọwọ́ ìrọ̀lẹ́ àsán ní ìgbà tí ọ̀gá ọlọ́pàá àgbà náà lọ síbẹ̀ pẹ̀lú àwọn yòókù rẹ̀ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn fúnra wọn bẹ̀ o. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn àwọn tó jẹ́ Fúlàní náà wọ́n yìnbọn fún ọ̀gá ọlọ́pàá náà títí tẹ̀mí fi padà bọ́ lẹ́nu rẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Remo Stars ìyẹn Daniel Ogunmọ̀dédé ti ń pé ikọ̀ òun ṣetán láti ná ti Enyimba ní ọjọ́ Wednesday, ìyẹn ìdíje tí yóò wáyé lónìí tí a mọ̀ sí ti NPFL. Ó pé àwọn ṣetán báyìí láti wákò pẹ̀lú ikọ̀ tí a mọ̀ sí Enyimba FC lè tẹ́ pé wọ́n ti pẹ̀gẹ́dẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ sì rí wọ́n ti gbégbá rókè bíi ẹ̀ẹ̀márùn sẹ́yìn o. Àgbọ́ wípé ikọ̀ náà lọ pé wọ́n sọ pé àwọn ṣetán láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní rí wípé àwọn gbógun ti ikọ̀ Enyimba FC. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ Remo Stars ló jẹ́ pé wọ́n nà wọ́n ní ìgbà tó ń gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ ti Bendel Insurance nínú ìdíje tó wáyé lọ́sẹ̀ tó kọjá. Enyimba náà ló jẹ́ pé àwọn náà gan ni wọ́n ní àkọsílẹ̀ èyí tó da jùlọ ní ìgbà tí wọ́n ń gbá bọ́ọ̀lù dáadáa nínú ti ìdíje NPFL. Àmọ́ ikọ̀ tí a mọ̀ sí Kwara United ló padà wà nà wọ́n o tẹ́lẹ̀ ní ìdíje èyí tó wáyé ní ìlú Àbá. Àgbọ́ báyìí wípé ikọ̀ náà ló jẹ́ pé wọ́n ti ṣetán láti wàákò pẹ̀lú ikọ̀ ara wọn méjèèjì. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Ògúnmọ̀lẹ́dẹ́ ti pé lóòótọ́ lòún gbà wípé ikọ̀ Enyimba FC ń gbá bọ́ọ̀lù dáadáa, bẹ́ẹ̀ sì rí wọ́n ní ìtàn tó pọ̀ nínú pé wọ́n ń gbá bọ́ọ̀lù wọ́n sì ń gbèrègede ní gbogbo àwọn ìdíje tí wọ́n ń gbá. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ṣetán láti pé àwọn lọ́nà táwọn ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn padà bọ̀ sípò. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti pàṣẹ fáwọn òṣìṣẹ́ elétò ààbò èyí tó wà lẹ́yìn odi ìlú láti tètè dí ẹ̀yìn odi ọ̀hún gágágágá fáwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá láti má ṣe gbàbẹ̀ wọlé o. Gómìnà El-Rufai ti ná owó tó tó bíi 255 bílíọ̀nù náírà fún ti owó ètò ìṣúná tọdún 2022 ní ìpínlẹ̀ rẹ̀ dípò owó tó tó 103 bílíọ̀nù náírà tẹ́lẹ̀ rí o. Emir tilẹ̀ Dutse ìyẹn Nuhu Sanusi ẹlẹ́ẹ̀kejì ti padà jọlọ́run nípè. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Remo Stars ìyẹn Ògúnmọ́dédé ti pé ọ̀ràn ṣetán láti na ikọ̀ Enyimba nínú ìdíje tí yóò wáyé lónìí. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí àmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi títí gbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.